Tẹ́nire bá lọ lókè ìpẹ́, ọmọ aráyé wọ́n á ṣògbérí omi lójú, wọ́n á ṣòjòjò fẹ́ni tó kú. Àṣé kírákítà dúníyà tá a wà yìí, gbogbo mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, àwẹ́ mo fẹ́ kọ́lé kan kàbìtì tẹ́nìkan ò kọ́ rí láyé, gbogbo mo fẹ́ kọ́lé kan tí ó dàbí ààfin ọba. Lọ́jọ́ tí kú bá dé, ìmúlẹ̀ mú òfo ní gbogbo ẹ̀, girigiri òsì wọ́ hólẹ̀. Àwé bọ́ ọ bá ti rántí ikú gáà lóde Ìbàdàn, dákun sòtítọ́, tọ́ ọ bá rántí ikú Àbáṣà mú ní ọ̀rọ̀ ra lágbára. Afẹ́fẹ́ tó rí yìí, afẹ́fẹ́ lágbára, afẹ́fẹ́ sì nípò, kò síbi tí ò lè fẹ́ dé. Ọmọ tí wọ́n lóyún ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò lóko tiẹ̀ bó dọ̀la. Àṣesílẹ̀ sì làbọ̀ wá bá ohun gbogbo tá a bá ń ṣe ní ó padà wá dìtàn. Kò sí oògùn kan méjì láyé, gbogbo ẹni tó lóògùn láyé, kò sóògùn mi ọ̀fẹ́ dàgbà. Bá a ti ń jí lójoojúmọ́ lọ́jọ́ orí ń lékún sí i, bẹ́ẹ̀ ni kò sì sóògùn wọn ọ̀fẹ́ kú. Ajogún Ifá tó lóun ò kú mọ́, ẹ bá mi bí èèyàn tó ní fọ́ ọ̀hún dà, ó ti kú, ó ti gbòde ọ̀run lọ. Lónìí, ìròyìn ńlá kan ṣẹlẹ̀ tó ṣe wípé ó kan wá lómi inú, ó sì ṣe wá ní jẹ̀ǹjẹ̀ǹ. Lọ́jọ́ kẹrin oṣù kejìlá nìràwọ̀ ńlá já wálẹ̀. Ìyá wa Ìyábọ̀dé, orí ó jẹ́ ìyá ìyàwó olóyè Mọ́jàsọ́lá Rọ́pò. Ìyá Ayọ̀, gbogbo bí ẹ bá wà, ẹ kú àtẹ̀mọ́ra. Alájà Ìyábọ̀dé, mùsùlùmí olóòótọ́, oníwìrìdí òdodo, ìrun wákàtí márùn rẹ̀ yìí já létí. Orí ọ̀sán yìí nìkú yọwọ́ wọn láwo. Kòkòrò ní ọ̀já agbádùn obì tó gbó, ikú ní ọ̀já agbádùn ìyá wa. Ìyá wa Ìyábọ̀dé, ìyá aya rere tí dúró tọkọ lọ́jọ́ òṣùro. Ìyá yìí jáde láyé lónìí. Ìyábọ̀dé Adéṣọlá, ọmọ ẹdẹmọ̀kú àrò, ọmọ ajílàlá ọ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin, ọmọ tìmí àgbàlẹ́ ọlọ́fà àdínná. Ìyá mi Ìyábọ̀dé, ìwọ ni tìmí àgbàlẹ́ ọlọ́fà àdòrùn, ìwọ lọmọ arúgbàdo làlú, ọmọ gúgúrú wọlé ẹdẹ. Ogun òjàjàjà kókó yín ní tìmí àgbàlérí, ọmọ aṣíwájú ogun mọ́kẹyìn ogun ìran bàbá yín nílò ogun bàràpọ̀ngbẹ̀, ogun àjàwẹ̀yìn lọ́bàrán bàbá yín jẹ́ ogun ojoojúmọ́ ló múlé bàbá yín sún mi. Ó dìgbére, ó dàrínà kò, ìpàdé dojú àlá. Ìyá Rọ́pò, bọ́ ọdọ́run ọ̀sọ̀run rè. Àwa ní àwọ̀ ò lè ní kọ́ ọmọ jòkùn kọ́ ọmọ jòkòló, ohun tí wọ́n bá ń jẹ ládùúlé ọ̀run ni ọmọ bá wọn jẹ. Gbogbo ọmọ pátá ni wọ́n ń ṣèdárò ẹni rè. Ọkọ ọmọ rẹ olóyè Mọ́jàsọ́lá ń ṣèdárò adùdùdù àmẹ́lẹ́mí ní àsìkò tó. Iwájú tẹ́ ẹ dojúkọ kó má ṣòro, ẹ̀yìn tẹ́ ẹ fi sílẹ̀ kó má bàjẹ́. Mo fàkókò yìí kí gbogbo ẹdẹ mọ̀ kó àrò wípé ẹ kú ara fẹ́ra kù. Ìyá mi Alájà Ìyábọ̀dé Adéṣọlá, ó digbére, ó dàrínà kò, ó dọ̀run àṣà àtè. Káníkù máa ń gbowó ni ó dá mi lójú. Rọ́pò àtàwọn yòókù rẹ̀ ọ̀bá tọ́jú owó fúkù. Káníkù máa ń gbẹran ní gbogbo àwọn ọmọ òbára gbọ̀nsẹ̀bọ̀ lọ́jọ́, àmọ́ kú ọ̀nà ní ẹbọra kọ̀nà ní èèyàn kankan, kìí jẹ́ adágbére fẹ́nìkejì ẹni kó tó máa múni lọ. Ikú ní lọlé ìyá lọ mú ìyá lójú àwọn ọmọ tó bí iná ní kú ọmọ olúkú ewu. Bàbá mi ẹ̀jìgbọ̀rọ̀ tí ń jewé ọ̀gbábọ̀, ikú lọ pa wọ́n. Ó polúwo gbé, ó polúgbọ́n tòun tèwé, ó polúgbọ́n tòun tàgbà, ọ̀pájá tòun tògbóró, ó sì pọ̀ gẹ̀dẹ̀ tòun tàgbàgbà. Kò sẹ́ni tí ò ní kú, kíkú ọkàṣẹ́rẹ́ mọ́ wa lọ́wọ́ náà ní ká máa bẹ̀lú ọba. Ìyá mi Ìyábọ̀dé, mùsùlùmí olóòótọ́, oníwìrìdí òdodo, Ó di gbére, ó dànìnà kò. Ó dàbọ̀ o, ó dàbọ̀ o, a ò rí ọmọ.